Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ ìyá mi nínú Yorùbá Nation. Yorùbá Nation tá a gbé lọ́wọ́ yìí kò ní dàrú, kò ní bàjẹ́. Ọ̀gangan ọ̀nà báyìí lalákè sọ. Ọlọ́run Olódùmarè yóò pín wa lérè lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àní gbèrè tìjú lórí ẹ̀. Ó kàn wù mí pé lórí ìkànnì mi, kí àwọn tí wọ́n tí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá Nation, kí wọ́n máa gbádùn gbogbo ohun tí Ọlọ́run bá lè lò mí láti mú wá. Mi kàn jókòó lórí pé mo wá polówó Yorùbá Nation nìkan. Mo jókòó lórí pé mo fẹ́ kí àwọn tó wà ní Yorùbá Nation, gbogbo àwọn tó ń listen sí mi, kí wọ́n máa rí nǹkan kan tàbí òmíì tí ó jẹ́ ìtúsílẹ̀, tí ó jẹ́ ìtúsílẹ̀ ìdè, tí ó jẹ́ ìnù ìdùnnú, tí ó jẹ́ ìtọ́nisọ́nà. Ó ti tó bíi ọ̀sẹ̀ 2 3 báyìí sẹ́yìn tí àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí ní pè mí lóríṣiríṣi. Bóyá wọ́n rò pé tó bí mo ṣe wà yìí, èmi náà, Sokoti ó láti gbóná nu babaláwo, yóò mọ oríṣiríṣi ewé, yóò mọ oríṣiríṣi egbò. Mo wá rí i pé táwọn èèyàn ń bi mí jù, nǹkan yẹn lè wọ́n á ní, "Ah, ẹ dákun, kí ló ń fa àìsàn àìrọ́mọbí?" Ẹlòmíì àti ẹ̀ máa sọ story, àwọn fẹ́ máa sọ story ara wọn fún mi. Ẹ mọ̀, ẹ wò, ẹ mọ̀ wulẹ̀ sọ story yín. Kò dáa kẹ́ ẹ sọ story yín fún mi tán kí n má wàá rí nǹkan kan sí sí. Mi ò nídìí láti gbọ́ nǹkan tí mo mọ̀ pé mi ò ní solution sí. So mo wá rí pé èrò ti ń pọ̀ jù lórí kinní yẹn, lórí ìbéèrè yẹn, tó túmọ̀ sí pé àwọn èèyàn mi kan wà nínú Yorùbá Nation yìí tí wọ́n nídìí ìrànlọ́wọ́ towards that area. Ìyẹn ni mo ṣe pè yín lálẹ́ àná, dókítà, pé kẹ́ ẹ dákun torí Ọlọ́run, pé gbogbo ọ̀nà kẹ́ ẹ fààyè bíi wákàtí kan sílẹ̀ fún mi, pé mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ béèrè so that màá lè máa satisfy àwọn èèyàn mi. Kò kàn ní jẹ́ pọ̀rọ̀ Yorùbá Nation nìkan náà ń gbọ́. Wọ́n á máa kẹ́kọ̀ọ́, wọ́n á máa kọ́gbọ́n, wọ́n á máa rí ìtúsílẹ̀, wọ́n á máa rí ìdáǹdè nínú àwọn iṣẹ́ tí mò ń ṣe.
Àgbọ́yé.
So ó ní mo ṣe wá fẹ́ bí ni mo ṣe ń béèrè question tí mo béèrè lọ yín lánàá yẹn pé ẹ dákun, kí ni nǹkan pàtó tó ń ṣe okùnfà àìrọ́mọbí àwọn obìnrin? Kí ni nǹkan pàtó tó ń ṣokùnfà ẹ̀?
Ẹ ṣe, olótú. Mo kí yín o, ẹ̀yin Yorùbá Nation. Ọlọ́run á dúró tì wá o.
Àmín.
Àní fàyè rẹ̀ àbí àìsàn àní fìlògbà o.
Àmín, àmín.
Bàbá, gẹ́gẹ́ bí ìbéèrè yín, ìgbà tẹ́ pè mí ní àná, èmi náà rí i, mo ní à, ok, a wá sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan pọ̀ tó ń fa àìrọ́mọbí fún ọkùnrin àti obìnrin o. Kì í ṣe gbogbo ẹ̀ ló ní àmúwá Ọlọ́run nínú o. Èmi wà, àfọwọ́fà ló ń fà o. Èmi dẹ̀ wà, kò sí nǹkan kan tó ṣe ẹlòmíì. Àìmámọ̀, àìbìkítà ni ò jẹ́ kó rọ́mọ bí. Kó mọ̀. So torí ẹ̀, Yorùbá Nation tẹ́ gbé dání, Ọlọ́run lò ó láǹfààní fáwọn tó ń gbọ́ yín. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó mọ ìwúlò ẹ̀.
Àmín.
Lákọ̀ọ́kọ́ bàbá, ó ní nǹkan tá à ń pè ní abnormal menstrual period. Ẹlòmíì wà, nǹkan oṣù ẹ̀ ó máa ń ṣe ségesège. Ó lè wá bí kó wá lásìkò yìí, kó má tún wá. Ẹlòmíì, cycle tó fi ń ṣe nǹkan oṣù bíi kó má pé àbí kó má jọra wọn. Gbogbo ẹ̀ la máa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ohun tó ń fà á àti ohun tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Ní ìkejì, nǹkan oṣù ẹni tó ń wọ́mọ, tí nǹkan oṣù bá ti bẹ̀rẹ̀ sí í dúdú, tó ti bẹ̀rẹ̀ sí í form kankan bíi bọ́ọ̀lù bọ́ọ̀lù láàárín ẹ̀ báyìí, kò lè rọ́mọ bí. Nǹkan oṣù ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí í yọ̀, tó bá ti ń yọ̀ báyìí, báwo ló ṣe fẹ́ rọ́mọ bí? Gbogbo ẹ̀ náà la máa sọ nípa àìrọ́mọbí. Àwọn nǹkan tó tún fa àìrọ́mọbí pọ̀, bàbá. Ó ní ohun tá a tún máa ń pè ní infection. Ẹlòmíì wà tó wà lórí STD, sexually transmitted diseases. Ẹlòmíì ti ní chlamydia ọjọ́ tó ti pẹ́. Chlamydia dẹ̀ rèé is one of the most deadly infections tó yẹ pé kò wá deadly, sorry to say, but infection kan tó yẹ pé ó lè fà á kí obìnrin àti ọkùnrin kan má rí ọmọ bí. Ìyẹn chlamydia fún rẹ̀ láyé ọ̀tọ̀. Ẹlòmíì ní pelvic inflammatory diseases tó yẹ pé òun gan tún fà á, tó ń fa ìdíwọ́ tí ò fi rọ́mọ bí. Tẹlòmíì gan, sexually transmitted infection ní ohun tó ní. Kódà toilet infection gan tún máa fà á kẹlòmíì má rọ́mọ bí.
Toilet infection.
Bẹ́ẹ̀ ni, a máa fà á kẹlòmíì. Èèyàn dẹ̀ wà tó yẹ pé candidiasis ní problem tiẹ̀ tí ò fi rọ́mọ bí. Kò sí nǹkan onírúurú Ní ọ̀rọ̀ tí infection ló tún fà á tí ẹlòmíì ò fi rọ́mọ bí. Ká wá kúrò ńbẹ̀, bàbá, àìsàn kan wà tó máa ń pè ní endometriosis. Àwọn Yorùbá máa ń pè ní ẹ̀dà.
Ẹ̀dà.
Bẹ́ẹ̀ ni, ìtàn jẹ́ kó yé wa pé barely 45% obìnrin ní Áfíríkà yìí ló ń suffer ẹ̀dà. Kí ló máa ń fa ẹ̀dà? Ẹ̀dà ló ń fà á tí tọkùnrin àtobìnrin bá jọ lájọṣepọ̀ tó dúró, tí nǹkan ọmọkùnrin ò wọlé sí ara ọmọbìnrin. Now, tí fertile sperm, at least ọkùnrin ní at least 15 million to 200 million millimeter, even more than that, sperm. Àmọ́ kékeré ẹyọ kan nínú ẹ̀ náà la fẹ́ lò kó fertilize pẹ̀lú fertile egg ara obìnrin. Tí obìnrin bá dẹ̀ ti jẹ́ ẹni tó ti láwọn cases tá à ń sọ, bóyá infection, kódà obìnrin lè ní fallopian tubal blockage, tí tube ẹ̀ ti block. Ìyẹn náà tún máa ń fà á tí o kì í fi ń rí ọmọ Bí.
bí. Tá ní lóyún.
Bẹ́ẹ̀ ni, bàbá. So lóríṣiríṣi nǹkan ló fà á. Tá a bá mú yẹn kúrò, àìsàn kan wà tó ń pè ní amenorrhea. Bàbá, ṣe rí amenorrhea yìí, ìyẹn ló wá ga jù nínú gbogbo ìṣòro tí obìnrin lè ní tó fà á tí kódà kó máa lóun wọ́mọ gbígbéjó, tó ò bá ṣe pé òun tan rẹ̀ ẹ́, téèyàn bá ní problem tó ń pè ní amenorrhea ẹ́, òun ni the biggest tèmi rí o, the biggest part ní infertility. Tẹ́lómi máa lóun wọ́mọ, òun wọ́mọ, òun wọ́mọ, ó dẹ̀ ní problem tó ń pè ní amenorrhea.
Kí ni amenorrhea yẹn?
Ẹ pẹ́ fún wa, bàbá. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe rí ẹ ọ̀ mo sọ̀rọ̀ kan ní àkọ́kọ́, mo ní obìnrin míì wọ́mọ, àmọ́ òǹfà fífa ọwọ́ rẹ̀ ń tó fà sígbésí ayé rẹ̀ ní òjò rọ́mọ bí, kì í ṣe Ọlọ́run. Ṣẹ́ni ohun tọ́lọ́run kan fà pé téèyàn rọ́mọ bí kò ló lè má ju 20% lọ. Àfọwọ́fà ẹlòmíì ló fà á tó pọ̀ jù tí ò fi rọ́mọ bí. Àìsàn kan wà tá à ń pè ní amenorrhea. Bàbá, amenorrhea yìí jẹ́ àìsàn kan tí ó lágbára gan. To me personally, ìṣòro tó lágbára jù tó ń kojú obìnrin tó ń wá ọmọ, amenorrhea yìí ó ń jẹ́ more than 90% nínú ẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ní àfọwọ́fà obìnrin míì ló ń fà á tó jẹ́ kó má rọ́mọ bí. Àmọ́ ẹlòmíì ti ti gbogbo ẹ̀ lórí Ọlọ́run, pọ́lọ́run ló fà á. Irọ́ o, èyí tó wá látọ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ lè máa ju 10%. Bàbá, ká mú láti àkọ́kọ́. Kí làwọn nǹkan tí ó wà láyé abẹ́ amenorrhea? Obìnrin míì ti, there is something we call abortion. Obìnrin míì ti yọ oyún, yọ oyún, yọ oyún láti bóyá ìgbà èwe, ó ti yọ oyún tó yẹ pé womb gan ó ti bẹ́ ẹ̀rí. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ń sìn tó náà wá lọ church, kó máa sáré káàkiri lábàbà iwájú pásítọ̀ pé, "À, mò ń wọ́mọ, mò ń wọ́mọ"? Ṣé Ọlọ́run lá pé ó ṣe ẹni bẹ́ẹ̀ ní àbí kíni ẹ tó dẹ̀ mọ̀ ohun tó ti ṣe ẹ tó ti ní six or seven cases of abortion?
Abortion.
Ṣóun náà sì yìn kó wá máa sáré? Òun ò wá ìyẹn. Ẹ má jà tanra wa o, kì í ṣe miracle ló ń wá o lọ́dọ̀ Ọlọ́run, magic ló need. Ìyẹn mo ṣe pé àfọwọ́fà wà. Bàbá, àwọn obìnrin kan wà tó yẹ pé wọ́n lè lo contraceptive fún lẹ́ẹ̀mẹwàá láàrin ọdún. Kí ló ń pè ní contraceptive? Ó dàbí pills táwọn obìnrin máa ń lò tá a bá fẹ́ lọ́mọ.
Pé tí ìjọba fẹ́ kóyún wáyé.
Wọ́n á máa lò ó. Ẹlòmíì ti lò ó, lò ó, lò ó, lò ó, lò ó débi pé kódà ìgbà tó wá nídìí oyún tá à ń wí yìí gan-an, contraceptive ò jẹ́ kí oyún dúró.
Kò yẹ kó dúró mọ́.
Ẹ ó ti Ó dẹ̀ ti balẹ̀ ọmọ jẹ́ ẹ̀.
Ó ti di ẹ̀jẹ̀ rẹ̀.
Irú yẹn náà sì ṣe tó bá lọ chọ́ọ̀sì, Ọlọ́run náà ló máa pè é àbí àwọn ayé? Torí ìgbà míì àfọwọ́fà ló pọ̀ tẹ́lòmíì ò fi rọ́mọ bí. Torí ẹ̀yin náà lè ní ká wá sọ òótọ́ fáwọn ọmọ Yorùbá nation. A dẹ̀ fẹ́ gba Yorùbá nation lóòótọ́, gbogbo nǹkan òótọ́ náà la dẹ̀ gbọ́dọ̀ fi sínú ẹ̀. Bàbá, stress tún máa ń wà ńgbà míì tẹ́lòmíì ò fi rí oyún.
Stress.
Bẹ́ẹ̀ ni. Tóbìnrin bá wà tó stress jù, fún rẹ̀ ṣe wàhálà jù, tí ò fún rẹ̀ ń sinmi, ó máa ń fà á kóbìnrin má tètè lóyún. Èyí tó tún wá burú jù bẹ́ẹ̀, ìyẹn tún máa ń pè mí lẹ́rìn, diet. Obìnrin mi ò mọ ohun tí wọn kì í jẹ. Ẹlòmíì ti sanra tẹ́lẹ̀, gbogbo èmi ní junk foods o, ẹ ọ ẹ ṣúgà o, meat pie, kò sí nǹkan tí ó lè jẹ. Kódà ẹran, ìwọ tó ń wọ́ ọmọ, kódà ẹran ìjẹmọ. Àwọn doctors mi wọ gan wà tó yẹ kó wọ́n tún educate ẹlòmíì tó bá ń wọ́ ọmọ lásìkò tó ń wọ́ ọmọ, ẹran gan jíjẹ, o gbọ́dọ̀ limit àbí kó stop ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lásìkò téèyàn ń wọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni, abẹ́ni.
Gbogbo à ń jẹ ẹran, à ń jẹ ìjẹkújẹ, èèyàn gbọ́dọ̀ limit ẹ̀ náà.
À ń kí ló ń wá káàkiri Kí Ló ń wá káàkiri ń bẹ̀, ìwọ tó ń wọ́ ọmọ, ẹ rí bẹ́ẹ̀. So ìyẹn tún wà ń bẹ̀ bẹ́ẹ̀, bàbá. Then àwọn cases kan tún wà tá a máa ń pè ní hormonal disorders, hormonal problem. Ṣe rí hormone obìnrin mi, à á sọ̀rọ̀ lórí yẹn tí ó bá tún di abala míì. Ó ní ohun tá à ń pè ní hormone ní ti obìnrin. Hormone oríṣiríṣi, prolactin wà, estrogen wà. Lọ tí àyè bá tún wà jù báyìí lọ, à á tún ṣe àlàyé dáadáa lórí àwọn obìnrin náà, bàbá.
Ọ̀dà kí ṣe mọ̀ pé kí ni èèyàn wá lè fi prevent àwọn nǹkan tẹ́ ẹ sọ sílẹ̀ gbogbo yìí? Kí ni a lè ṣe, kí ni a lè mọ̀ ṣe tí ò ní jẹ́ ká fall victim of all those àrùn? Àwọn nǹkan wo làwọn èèyàn ń ṣe tẹ́ rò pé ó ń fa kírú àwọn àrùn míì tí kì í ṣàfọwọ́fà kó wáyé?
Ẹ ṣé gan, bàbá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ó ní nǹkan tí ẹ̀dá gbọ́dọ̀ mọ̀ lọ́pọ̀ tó pọ̀ dáadáa. Ṣé rí age factor tẹ́ ń wò yìí, ó ní nǹkan ṣe púpọ̀ lọ́rọ̀ ọlọ́mọ bíbí.
Age.
Ọlọ́mọ wíwá, age ní nǹkan ṣe, bàbá. Ṣe rí ọmọ 16 or let's say 18 to let's 26, Ṣe rí conception rate ẹ̀, ó wà, ó dàbí kódà tí ò bá ń ṣe sperm, tó bá da omi sí ilé ara, ó lè lóyún easily. Ká wá fi wé ẹni tó ti ń wọ 31 lọ sókè, chances of conception wọn láti tètè rọ́mọ gbé ẹ rọ́mọ lóyún, ó máa ń reduce.
Ó máa ń Reduce.
Bẹ́ẹ̀ ni.
Ok, á wà látòkè báyìí, ó máa máa drop ni.
Ó máa ń drop ní, bàbá. Then ẹ̀dá gbọ́dọ̀ mọ bó ṣe ń maintain healthy weight. Téèyàn bá wà tó ń wọ́mọ, tó bá ti ń wà overweight jù, ìyẹn náà tún máa ń fà kóbìnrin má rọmọ bí. Tó bá ti ń wọ̀ over, ó gbọ́dọ̀ máa watch ẹ̀. Obìnrin tó ń wọ́ ọmọ bí ò gbọ́dọ̀ máa ní problem.
Kó máa sanra, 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 sanra.
Obesity nìyẹn. Tó bá ti ń wọrú problem bẹ́ẹ̀, ó máa ìyẹn gan, fatness gan, ó tún wà nínú nǹkan tó ń disturb àìrọ́mọbí tẹ́lòmí ò dẹ̀ mọ̀. Then exercise wà very very important fún ẹni tó ń wọ́mọ. Ẹlòmí ò mọ̀.
Exercise.
Bẹ́ẹ̀ ni, bàbá. Ẹni tó ń wọ́mọ, exercise wà very important. Ó gbọ́dọ̀ máa ṣe exercise lóòrèkóòrè, bí ó tiẹ̀ ju bóyá ẹ̀kan láàrin ọ̀sẹ̀, ó lè sáré exercise. Ìyẹn tún ìyẹn fẹ́ni tó yẹ kó tiẹ̀ tún ó tún maintain balance diet ni o. Obìnrin tó ń wọ́ ọmọ gbọ́dọ̀ jẹun tó tún maintain balance diet gbà. Kí náà máa ń jẹ, kí náà kì í jẹ. Ẹlòmíì wà, kò sí tí ò lè jẹ, bàbá. Ó dẹ̀ ń wọ́ ọmọ kó bí a sọ lẹ́ẹ̀kan àbí, kò sí tí ò lè jẹ. Then níbi tí ìṣòro wa pọ̀ sí, bàbá, à ń sọ tóbìnrin lọ, a ti tún máa ń sọ tóbìnrin o, eléyìí tí wàá bá ọkùnrin wí: sìgá mímu àti ọtí. Ṣe rí, history jẹ́ kó yé wa pé kódà tó bá jẹ́ obìnrin ló ń mu sìgá jù àbí ló ń mu ọtí, àti rọ́mọ ọtí ẹ̀ gan-an ó le ká tó wá ní ọkùnrin. Sìgá mímu àtọtí, ká sòótọ́, gbogbo ọkùnrin tó ń gbọ́, ó máa ń pa àtọ̀ ọmọkùnrin.
Ó máa ń pa àtọ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá. It kills sperm quality. Ó máa ń pa quality sperm fún ẹ̀dá ni. Ẹlòmíì.
Ní sìgá mímu.
Bẹ́ẹ̀ ni, àti ọtí.
àti Ọtí.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì kàn ń parọ́ pé, "Ah, doctor ni mo ní low sperm count, kíní kan kíní kan." Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo àsìkò tó fi ń mu ọtí, ọtí mímu àti sìgá ń gbà mí, ẹlòmíì ní problem oligospermia. Problem wà tá à ń pè ní azoospermia. Kí ló ń fà á fẹ́lòmíì gan-an? Ó lè àfọwọ́fà ni, ó lè jọ rate ọtí mímu ẹ̀ gan ó ti kọjá. Then there's something tọkùnrin mi máa ń sọ, á ní àkíní ẹ, mo ṣáà ti bímọ kan rí bóyá bíi 12 years ago, nígbà yẹn mo lè mu tí mo lè mu kíní. Kì í ṣe bí system ẹ ṣe wà ní 12 years ago ló wà Lẹ́nìí.
nǹkan ló wà lónìí.
So kò yẹ ọkùnrin mi, ọbẹ̀ ẹlòmíì ti fi tán rẹ̀ bí i ṣe bí 12 years ago, ah, wọ́n ní mo ti bímọ mi, ṣe mi ní problem sperm. Ó ní ó ti bí ní 18 years ago, kò ní kéèyàn má tún ní problem sperm tó bá dọjọ́ iwájú. Ṣé ẹni tó ní prostate cancer, ṣe bọ́ ṣe púpọ̀ náà ẹ̀yọ̀kan ló ní iléèwé náà, ṣe bá rúgbó ní prostate cancer tí wàá bá púpọ̀ náà lómi.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé àtọ̀ tiẹ̀ náà tí ò mú ẹ̀ngbà tó tètè bímọ yẹn, tó bá ń live àwọn lifestyle kan tó yẹ pé kò jọ mọ́ nǹkan tó ní ìlera nínú, onítàn lè ní problem sperm problem. Bẹ́ẹ̀ ni, bàbá. So ohun tí mo lè sọ fúnrú àwọn ẹni bẹ́ẹ̀ ò ju pé kọ́ máa obìnrin ẹlòmíì wà o, then eléyìí náà lọ fún ẹlòmíì wà tó yẹ pé doctor ti certify wọn pé ah, Kò ẹ ní problem kankan.
Ọkọ ò ní problem, ìyàwó ò ní problem, ẹ kí ló wá disturb wọn?
Kí wá ló di bàbá ẹ pẹ́ fún wa ní olótù. Ẹ rí ẹ, ẹlòmíì wà tó yẹ pé wọ́n ti certify wọn pé wọn kò sí nǹkan kan tó ṣe wọ́n, wọn ò jọ ní problem. Ẹ ṣe tún béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ pé ṣé ó máa ń control supplement rate ẹ̀? Ìjẹ́ mọ̀ pé ẹlòmíì ò mọ̀ pé kankan ò tiẹ̀ ṣe òun. Ó ti ṣàdúrà ṣàdúrà, gbogbo orí òkè ló ti lọ lórí pé àwọn ọmọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ problem tó ní òkànjú pé ó gbọ́dọ̀ máa add supplement sínú tó ń jẹ ń lé. Bóyá kó máa add bóyá calcium o, magnesium tẹ́ ń rí yẹn, ó ní ohun tó wúlò fún fẹ́ tó bá ń wọ́mọ. Ọkùnrin tó ń wọ́mọ, ó gbọ́dọ̀ máa add at least zinc sínú oúnjẹ ẹ̀.
Sínú oúnjẹ.
Vitex wà, ọkùnrin lè máa add ẹ̀. Ọkùnrin lè máa jẹ bóyá bọ̀lì or unripe plantain. Carrot wà, ọkùnrin lè máa jẹ. These are things tó yẹ pé natural supplement tó yẹ pé ó máa help ẹ lómi.
Àwọn yẹn natural supplement ni.
Natural supplement ní.
Bíi carrot, bí ọ̀gẹ̀dẹ̀ dúdú.
Fruit tiẹ̀ làwọn, fruit làwọn, oúnjẹ fruit làwọn bọ̀, wọ́n kàn jẹ́ nǹkan tó yẹ pé oúnjẹ tó bá nǹkan àtọ̀ tó bá lọ. Fruit làwọn bẹ́ẹ̀. Èmi ní irú àwọn bíi vitex, àwọn calcium, àwọn magnesium yẹn, supplement ni wọ́n tó yẹ kẹ́ni tó wú ọmọ. Kódà vitamin D gbọ́dọ̀, obìnrin tó bá ń wú ọmọ, vitamin D gbọ́dọ̀ wà nù nǹkan tó gbọ́dọ̀ kódà tó máa help ẹ̀ all the time. Bẹ́ẹ̀ lómi ò mọ̀, kóbìnrin míì gan, ó lè jẹ́ calcium lọ́rọ̀ ẹ̀ kàn gbà. Ẹlòmíì gan wà tó yẹ pé, bàbá mi nítàn yìí, ó lè ti wọ́ ọmọ wọ́ ọmọ wọ́ ọmọ. Kíní kan wà táwọn òyìnbó máa ń pè ní Clomid. Àwa náà ní ewé àtegbò ẹ̀ nílẹ̀ Yorùbá náà. Vitex tá à ń dárúkọ ẹ̀, ewé ẹ̀ wà nílẹ̀ Yorùbá. Kíní Clomid, àwọn òyìnbó wá gbọ́n sọ di capsule. Téèyàn bá ń wọ́ ọmọ, àfi tí ò bá tó yẹ pé ó lọ́wọ́ nǹkan míì nù mi ì lè sọ o, tó bá lò ó, ó máa rọmọ gbẹjọ. Àfi case tó yẹ pé case tó critical, bí mi ì lè sọ bí onítàn fibroid rate ẹ̀ ó ti lọ sókè. Then ká tó gbàgbé, bàbá, there is a case tá à ń pè ní fibroid. Òun ni Yorùbá máa ń pè ní ìjú.
Ìjú.
A máa sọ àwọn ọ̀rọ̀ kan lórí ṣẹ́rí ohun tí ó pọ̀ tó ń ṣe ọ̀pọ̀ ẹ̀dá, bàbá, ṣẹ́rí.
Tó fi ní fibroid yẹn.
Tó fi ìjú póríṣiríṣi. Intramural fibroid wà, subserosal fibroid wà, submucosa wà. Ṣẹ́rí, onírúurú ni fibroid yìí tá à ń sọ yìí. Ìmíì wà tó jẹ́ pé inú uterus ló máa ń wù sí tiẹ̀. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ìta ló máa ń wù sí. Obìnrin míì, fibroid ti wà lára ẹ̀, bọ́ tó bá ń ṣe nǹkan oṣù, kò mọ bọ́n ṣe máa ń exam. Ìjẹ́ mọ̀ bàbá, obìnrin míì ò mọ bọ́n ṣe ń yẹrẹ wò. Mo kọ́ teach kinní kan pé ó gbọ́dọ̀ máa examine rẹ̀. Obìnrin míì wú ọmọ, bàbá, káti ẹ̀ tó wá yọ ọ̀rọ̀ pé ìjú tí gbogbo ayé mọ̀ pé ìjú ó lè fà kóbìnrin má rọmọ gbẹ́jọ́, ká wá sọ ibi tí ọ̀rọ̀ wà. Ìjẹ́ ẹ tí ẹ béèrè pé kí ló fà á tóbìnrin míì kò tiẹ̀ tún lọ́wọ́ ayé ní kò ní nǹkan, kò dẹ̀ lóyún, kí ni tó lè fà á? Ẹ̀ẹ́dẹ̀ béèrè.
Ó yà mí lẹ́nu náà. Ẹ tún sọ lẹ́ẹ̀kan náà pé dókítà ti máa satisfy àwọn certify àwọn méjèèjì pé wọ́n wà òkè.
wọn Kò sí ní tó ṣe wọ́n.
Kí ní ọ̀tún wá fẹ́ ìdíwọ́ jìnnà?
Ẹ pẹ́ fún wa, olótù. There is something tá a máa ń pè ní body language. Eh? Ó ní ohun tá a tún pè ní cervical mucus. Ṣe rí bàbá, lórí cervical mucus nìkan, tó bá jò lábẹ́ jókòó lé ní ká ṣe program lé lórí, tí ò bá sí ibi tí mò ń lọ pẹ̀fìrí ká sáyé ṣe lè àní kò bí. Obìnrin míì, negligence ni. Ṣe rí, obìnrin mi ò mọ ìyàtọ̀ menstruation àti ovulation. Àbá àǹfààní kan làwọn olólùfẹ́ yín jọ.
So ìyàtọ̀ wà láàrin ovulation àti menstruation.
Bẹ́ẹ̀ rí, Menstruation ní cycle ìgbà tóbìnrin fi ń ní nǹkan oṣù ẹ̀. Ṣe rí, ovulating period ní àsìkò kan bíi, let's say, 14 days lẹ́yìn tóbìnrin bá bẹ̀rẹ̀ nǹkan oṣù. Ó ní period kan tá a máa ń pè ní ovulatory period. Ìyẹn náà tún ní disorder o. Ìyẹn náà tún ní bó ṣe ń wo, torí tí ìyẹn náà ò bá tún ṣe dáadáa, obìnrin ò tún lè lóyún. Ọ̀nà pọ̀ lóríṣiríṣi. Ṣé wáyé ovulatory period ní obìnrin mi ò wá mọ̀. Báwo ló ṣe ń mọ̀? Obìnrin gbọ́dọ̀ mọ̀ bó ṣe ń study body language. Tó bá ti di bí 14 days or 13 lẹ́yìn tí obìnrin ti ṣe nǹkan oṣù ẹ̀, ara máa rẹ̀ abẹ́ sí move wípé kó ṣàsúnmọ́kùnrin. Obìnrin míì dẹ̀ gbọ́n débi pé a máa rí bí ọmú ẹ̀ báyìí, a máa dùn, a máa ṣe bíi pé ó ní ohun tá à ń pè ní tingling sensation movement ní ara, a máa ṣe pé kó kọkùnrin súnmọ́. So ṣé irú àwọn obìnrin ta ní ìmíì tí mo ti lọ àbí mi kò
Àìká nǹkan sí.
Àìká nǹkan kún, ṣé òun ló máa mọ̀ para àwọn ó gbọ́dọ̀ ṣe nǹkan? Ìyẹn náà máa ń pè ní peak day. Bàbá, tí obìnrin ò bá níṣòro, ìjọ yẹn tọkùnrin tí àtọ̀ ẹ̀ bá pé, tó bá fara kàn, ó máa lóyún.
Ìjọ yẹn ló ń pè ní peak day.
But ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní nígbà èyí tó ti mu tí yó sẹ́ni tó ti mu tí yó ní ọmọ pé nǹkan kan.
Ìmí tó dẹ̀ tún mọ́, ó yẹ kó máa ṣe, there is something wọ́n máa ń pè ní finger testing therapy. Ó yẹ kó máa ṣe fún rẹ̀. Tó bá wò bẹ́ẹ̀ bí ó ti dè ní ìkíníyàn ìwà, obìnrin mi lè wo abẹ́ pàǹtí ẹ̀ tó bá di alẹ́, kó wò á rí nǹkan bí funfun báyìí, ó máa jáde ní abẹ́ pàǹtí ó wà. Tó bá ti rí, ìyẹn là ń pè ní cervical mucus. Ó mì pé lálẹ́jọ́ yẹn, kíní yẹn tó jáde ní àsìkò yẹn, peak period ló wà. Gbogbo ohun tó bá ṣe pẹ̀lú ẹ̀ lásìkò yẹn, ó máa dóyún.
Tí ò bá ti sáàrùn kankan tó ń dà láàmú o.
Tí ò sí pé ọkùnrin ní problem sperm ọ̀ tó ní kíní, ó máa ní oyún lásìkò yẹn. Bẹ́ẹ̀ ni, bàbá.
Ṣe rí, dókítà, Ọlọ́run ní kúrú ọpọlọ yín.
Àmín, bàbá.
Ṣe rí, àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ti bàjẹ́ mọ́ Yorùbá lọ́wọ́. Tí àwọn bàbá wa kan tí wọ́n mọ̀ ń gbà yẹn, tí wọn ò fi lé ọmọ lọ́wọ́. Ẹ máa wò, nígbà kan, ìgbà kan wà tó jẹ́ pé a máa ń nígbàgbọ́ wípé àwọn ọmọ tí kì í dá pé tán máa ń bí yẹn, tí ò dá pé, kí ni wọ́n máa ń pè wọ́n, premature yẹn.
Premature.
Premature tó kọ́ wọ́n, ṣé premature náà ni àwọn ọmọ kan tán máa ń bí tí wọ́n máa ń ṣe nú ẹnu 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 ẹ báyìí yẹn? Ìgbà kan wà tó jẹ́ pé a máa ń believe pé oògùn ni wọ́n oògùn àwọn family, bóyá àwọn family ọkọ náà gbógun, bóyá àwọn family ìyàwó náà gbógun. Oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹ ẹ ẹ ok, ṣe mọ̀ pé ó ní blood test yà kí à ní àmọ́ blood Group kálukú.
Blood group.
Àwọn blood kan wà tó dẹ̀ against ara wọn tí ò yẹ kó lọ papọ̀. Nígbà tó bá lọ papọ̀, àwa ní àwa ò mọ̀ pé blood yẹn ni àmọ́ wá attach ẹ̀ mọ́.
SS Ẹ pé èṣù.
Mo fẹ́ kí ẹ bá mi ṣàlàyé nǹkan kan lórí area yẹn.
Ẹ bàbá, ṣe rí ibi tí a lọ yìí, àwọn onímọ̀ mọ̀ pé kódà tí ó bá jẹ́ bẹ́ẹ̀ la fẹ́ jókòó sí ẹ, torí a bá wọlé sínú blood group, bàbá, kódà à pẹ́ ń bí báyìí.
Tá a bá wọlé sínú blood
Bẹ́ẹ̀ ni bàbá, kódà irọ́ ọ̀dà, gẹ́gẹ́ bí medical knowledge tí mo ní, ilé mi àdàrú.
Ilé mi àdàrú.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ rí ọ̀rọ̀ genotype àtọ̀rọ̀ blood group kì í ṣe nǹkan tá à ń fi yẹpẹrẹ mú, tó yẹ pé lórí ètò náà máa sọ lọ títí bẹ́ẹ̀. Ẹ rí bàbá, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ kan tó ń gbọ́dọ̀ máa dá ọkọ àti ìyàwó tó ń ṣẹ̀ ń fẹ́ra wọn sìn. Ṣé ń gbọ́?
Ẹ gbọ́dọ̀ máa kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, kán tètè kọ́ wọn pé tètè lọ ní kíyàwó ẹ̀ náà lọ wo blog tó máa wúlò fún yín lọ́jọ́ iwájú o. Fẹ́ẹ́ bẹ́ẹ̀, ṣé àwọn tó ti wá fẹ́ra wọn tó ti ń lò bí 10 years, tírú ẹ̀ ti ṣẹlẹ̀, tó yẹ pé ọmọ mi premature, ẹ rí èyí tó jù ká fún kí a kún fọ́lọ́run, kádùúrà kó pọ̀ fáwọn ni. Ẹ rí, torí tí kinní yẹn bá ṣẹlẹ̀, tọmọ ti di sickle cell, ẹ rí bàbá, owó tán fi ń gbé lọ sí hospital lójúmọ́, ṣé ìyẹn ló máa mú dùnú wá bá bàbá ni àbí ìyá? Ẹ rí pé ibì kan ni tó yẹ pé kakọ̀ máa fi ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ tó ṣẹ̀ ń jáde lẹ́nu Bẹ́ẹ̀, àkódà ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ gan, ó yẹ kí ìjọba tún ní àwọn nǹkan míì fún àwọn youth.
lórí blood group yẹn. wọ́n á gbé kalẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni pé tó bá fẹ́ ṣe nǹkan ẹ̀pẹ̀kẹ́ tó ṣe marriage o, kódà church gbọ́dọ̀ máa ṣe pé wọ́n gbọ́dọ̀ ní another segment níbì kan pé ṣé fẹ́ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ lọ ṣèdánilẹ́kọ̀ọ́ yìí pé because ṣé àwọn tó ti fẹ́ra wọn láti fẹ́ máa ṣèdánilẹ́kọ̀ọ́ yẹn fún ni, àbáwọn tó bàbá tí wọ́n bá lọ hospital, à wo àwọn tó ń suffer, táwọn bá àwọn ọmọ tó ń suffer sickle cell gan, anemia àbí gbogbo ẹ̀, inú èèyàn gan ò ní dùn.
wọ́n tún máa ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn.
Lóòótọ́ o, ìmíì tún wá wà o láti inú oyún wá, àwọn àìsàn míì wà o tó jẹ́ pé àti inú oyún wá ni o, tí ì ṣe pé yẹn náà ó jẹ́
tí kì í ṣe pé ó bá a wá tó jẹ́ pé láti inú.
Bàbá, àwọn viral diseases wà náà tó jẹ́ pé ìyá tó ní HIV àbí bàbá tó ní, ó ti yẹ yín sí. Lóòótọ́ o, àwọn ọ̀jọ̀gbọ́n ti ń gbìmọ̀ oríṣiríṣi, ó yẹ yín, láti save ọmọ tó yẹ pé kò ní ní, ó yẹ yín. But gbogbo wa mọ̀ chances ẹ̀ náà bíi 40 60% ní, ó ti yé yín. So àbíṣọ́mọ tán bí pẹ̀lú infection, ó ti yé yín sí, tó wá dàgbà, tó máa ń fà á tọmọ míì, ó lè máa fà á kójú kójójú ló máa mú wá, àbójú dídùn tó bá wáyé, ó yẹ yín, gbogbo ẹ̀ wà. Bọ̀ yìí tó jù ojú pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ báyìí ẹ́ kó máa wà, òun náà ló máa ràn àwọn Yorùbá Nation lọ́wọ́. Wọ́n á máa mọ̀ pé kọ́mọ Kán tó fẹ́ra wọn o, ẹ jẹ́ kán lọ ṣe àwọn nǹkan kan báyìí, kán lọ ṣe àwọn àyẹ̀wò báyìí, kán ṣe blood group. Tán bá ṣe lọ́jọ́ ọ̀la, àwọn náà ọkàn wọn á balẹ̀ pé, "Ah, mo ti mọ blood group ìyàwó mi, èmi náà mọ tèmi." Ibẹ̀ ẹni fẹ́ sọ.
Dà now, ṣe rí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti rí jẹ nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọlọ́run ló mọ iye èèyàn tẹ́ ẹ máa padà save báyìí. Ọlọ́run ló mọ iye èèyàn tẹ́ ẹ ti save báyìí. Ọlọ́run ló mọ iye èèyàn tí ó padà wo nǹkan tá a sọ yìí in the next 4-5 years, tó jẹ́ pé náà ló máa save wọn. Ṣé ẹ rí, Yorùbá sọ pé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí, igi àbámọ̀ tó bá wà ń bẹ̀, ká kọ́kọ́ tú.
Ká tú kúrò.
Ṣe rí, èmi ti nígbàgbọ́ nínú pé a gba Yorùbá Nation. Mo 100%, 150% ni mo ti ní, ṣùgbọ́n mo wò wípé ibi tá a ti ń bọ̀ off, a mọ nǹkan kan.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Now, àwa náà dẹ̀ ti wá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rough yẹn tó rà àti ríbi tó bá wa dé. So mo wá wò wípé tá a bá sì lè máa control, tá a lè máa sensitize àwọn èèyàn lórí pé ibi tá a mọ̀ tí ń bọ̀ yẹn, Nàìjíríà tá a mọ̀ tí ń bọ̀ yẹn, àwọn àdánwò tá a mọ̀ nínú Nàìjíríà ló mọ̀ di àdánwò eléyìí mọ̀ fún wa. Àdánwò tá a mọ̀ lè yẹ̀ ẹ́ lẹ̀ fúnra ara wa padà mọ̀ ní tá a ní gbé wá sí Yorùbá Nation.
Àbẹ̀.
Àwọn àdánwò pọ̀ ní Nàìjíríà tí ò yẹ kó bá wa débí, tó jẹ́ pé tó bá bá wa débí, the same problem tí wọ́n ní ní Nàìjíríà iná làwa náà ó tún padà máa ní.
Bẹ́ẹ̀ ni, bàbá. náà Àgbàlagbà o.
Ṣe rí, àkọ́kọ́, ọ̀rọ̀ eléyàmẹ̀yà ó wà lára àwọn nǹkan tí mò ń sọ yìí, elédè pédè. Now, nsìn a rí i pé àwọn kan ní Tífí, àwọn kan ní Dọ́mà, àwọn kan làgàtú, àwọn kan ní Núpé, àwọn kan làwùsá, àwọn kan ní Fúlàní, àwọn kan ní Yorùbá, àwọn kan ní Ìgbò, àwọn kan ní Bíóbíò, àwọn kan ní. Now, Ṣe mọ̀ pé kíní yẹn ló ní nígbà tí kálukú ti wá grow, tí kálukú ti mọ̀ pé wọ́n fìyà jẹ ẹ̀yà tiwa, ṣe mọ̀ pé ara nǹkan tó ba ìgbésí ayé Nàìjíríà jẹ́ nìyẹn.
Efik.
Àyà mi tó wá ń já náà, nǹkan kan wà tí mò ń rò, dọ́kítọ̀, tó ń já mi láyà. Nígbà tá a bá rí Yorùbá Nation ìgbà tán, ṣe rí, a ní láti máa ṣiṣẹ́ pé tí àwọn nǹkan kan bá dé, ká ti ní solution fún kó tó di pó dé.
solution.
Nígbà tí nǹkan yẹn bá dé náà, nígbà tó bá yá, tí a bá gbà tán, òkè a fẹ́ jẹ gómìnà ní àwọn ìpínlẹ̀ tá a ní yìí, yóò wá di pé òkè ẹ worú Ọ̀yọ́ ń sìn. Ṣe mọ̀ pé nínú Ọ̀yọ́ ní Ìbàdàn wà?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Nínú Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Nínú Ọ̀yọ́ ní Ọ̀yọ́ town wà.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Nínú Ọ̀yọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lọ́nà Òkè Ògùn ni wọ́n wà.
Àgbọ́yé. Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa náà la sì ní ẹ̀tọ́ sí ipò aṣíwájú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n ẹ̀tọ́ tá a ní yẹn ò tó ká ní ẹni tó capable.
Àgbọ́yé.
Tó bá jẹ́ pé ẹni tó capable, tá a mọ̀ pé eléyìí ní all it takes láti lead wa, tó bá jẹ́ pé lókè Ògùn ló ti wá, kò yẹ ká sọ wípé nítorí pé Ìbàdàn tóbi, tàbí nítorí pé Ògbómọ̀ṣọ́ tóbi, tàbí nítorí pé Ṣakí tóbi. Tó bá jẹ́ pé inú igbó la ti rí ẹni tó lè ṣe é, tó mo fẹ́ máa fọn rere àwọn nǹkan yẹn sí wa létí láti sìn, torí ẹ̀rù ń bà mí, ẹ̀rù pé nígbà tá a bá gba Yorùbá Nation tán, tọmọ Ògbómọ̀ṣọ́ ní, "À, no, àwa ló kàn." Ìbàdàn ní, "Àwa ló kàn." Ọ̀yọ́ ní, "Àwa ló kàn." Ìṣẹ́yìn ní, "Àwa ló kàn." So yóò wá di pé Ìṣẹ́yìn ó dìbò rẹ̀ fún Ṣẹ́yìn, Ìbàdàn ó dìbò rẹ̀ fún Ìbàdàn, Ìjẹ̀bú á di tiẹ̀ fún Ìjẹ̀bú, kinní kan á di tiẹ̀ fún kinní kan.
Ìjẹ̀bú á di tiẹ̀.
So ó túmọ̀ sí pé irú n tó lé wa kúrò ní náà tó fẹ́ tó ń lé wa lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí,
ó tún máa lé wa padà wá sí Yorùbá Nation.
Tó bá wá lé wa kúrò ní Yorùbá Nation, mo ló fẹ́ lé wa lọ?
Òye.
Nbo ni yóò lé wa lọ? So ìdí nìyẹn tó fi jẹ́ pé tí mo fi máa ń sọ wípé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí, gbogbo igi àbámọ̀ tó bá wà ń bẹ sẹ́rí Gbogbo ohun tí ẹ ẹ ìkànnì mi yìí, mo sì fún pé kí.
ká lé dànù.
Kí n máa lo àwọn fíìmù. Mo ní fíìmù tó pọ̀ ní rẹpẹtẹ láwọn fíìmù tí mo ti ṣe sẹ́yìn. Èmi, gbogbo fíìmù mi, èmi mo ní right, èmi ò ta right mi fẹ́ nìkan kan rí. Mi ì ta right mi fún DSTV, mi ì ta right mi fún ẹnì kankan rí. Àwọn ni mo rò pé màá máa lò. Mo sì máa máa lò wọn náà ń sìn o. Mo ti yẹ ti prepare ọ̀kan, Adégoróyè, tí mo fẹ́ fi ṣe the first one, torí àwọn èèyàn ń bi mí léèrè ọ̀rọ̀ traditional film, traditional film, traditional film. Ọ̀kan lára àwọn traditional film tí mo ṣe tó ní agbára burúkú ni Adégoróyè, òní máa kọ́kọ́ jù fún àwọn èèyàn.
Àgbọ́yé.
Ṣùgbọ́n ṣẹ́rí tí mo wá gbé dání síwájú àwọn fíìmù mi yẹn, ó wá ń gba, mo wá rí pé ó ń láti gba time mi because a fẹ́ sensitize àwọn èèyàn ni. Tá a bá tírú wa bá lè pẹ̀lú struggle bá ṣe rí Yorùbá gbà, ó yẹ ká lè pẹ̀lú struggle láti mọ bá ṣe báwọn èèyàn sọ̀rọ̀ tí gbogbo Yorùbá ó fi mọ̀ pé ìyá kan, bàbá kan ló bá wọn, tí wọn ò ní rí i pé Iléṣà, àwọn Ìjẹ̀ṣà wọ́n yàtọ̀ sí Ìjẹ̀bú, Ìjẹ̀bú wọ́n yàtọ̀ sí Ìbàdàn, Ìbàdàn wọ́n yàtọ̀ fún àwọn Ìṣẹ́yìn.
Ló bí wa. Ìjẹ̀bú.
So gbogbo wa gbọ́dọ̀ rí i pé ọmọ ìyá kan ni wá.
Gbogbo wa.
Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn, tá a bá tún fi lọ́lẹ̀ nínú Yorùbá Nation náà ni ó padà tú. Ṣé ẹ rí kinní kan tí mo enjoy jù ń sìn, tí mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jù, tí n bá sọ, èyí náà mọ̀ pé bẹ́ẹ̀ lórí. Gbogbo nǹkan láyé yìí ni ọ̀rọ̀ ẹ̀sìn máa ń bàjẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀, religion.
Bẹ́ẹ̀ sì ni a ní ẹ̀sìn tiwa kó tó di pé àwọn ẹ̀sìn àjòjì dé.
Ìṣẹ̀ṣe. Àjòjì ó wọlé.
Ẹ̀sìn àjòjì ni ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Ìṣẹ̀ṣe. Of course. Àjòjì.
Ẹ̀sìn àjòjì ni.
Bẹ́ẹ̀.
Tóra àti ní ẹ̀sìn tiwa síwájú ẹ̀.
Ah, bẹ́ẹ̀.
Kó tó di pé àwọn ẹ̀sìn yẹn dé, a ní ẹ̀sìn tiwa tá à ń sìn.
Sọ bẹ́ẹ̀ ni.
So ṣé wàá rí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, nbí tí inú mi fi wá dùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni pé àwa fi ẹ̀sìn wà. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ò ní yé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ò ní yé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn ẹlẹ́sìn àbáláyé ò ní yé lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò discrimination yẹn, Ọlọ́run wà jẹ́ kó sí.
Kò jẹ́ kó wọlé.
Ẹ ẹ ẹ Kìrìsìtẹ́nì sọ pé, "Ah, mi ò lè bá àwọn ẹlẹ́bọ ṣe nítorí pé àwọn ẹlẹ́bọ wà nù ẹ̀." Ẹlẹ́bọ sọ pé mi ò lè bá àwọn mùsùlùmí ṣe nítorí pé mùsùlùmí wà nù ẹ̀. Wọ́n sọ pé mi ò lè bá Kìrìsìtẹ́nì ṣe nítorí Kìrìsìtẹ́nì wà nù ẹ̀. Pé nǹkan kan pa wá pọ̀, nǹkan kan kọ̀ọ̀kan pa Yorùbá pọ̀ tí ó kó ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìpọ̀ tí ò ní sí wàhálà. Yorùbá Nation yìí ni.
Owó ní bàbá.
So ẹnu ìgbà tèmi náà mo mú àwọn babaláwo wá, mo mú àwọn kinní wá, mo mú àwọn kinní wá. Sẹ́mi kó ti yẹ káwọn onígbàgbọ́, àwọn Christian, kí wọ́n hate mi? Ó ti yẹ káwọn Muslim hate mi. Ṣùgbọ́n wàláì, Gbogbo wọn tó ń fẹ́ràn mi sí ni.
Gbogbo wọn tún fẹ́ràn yín.
Tó túmọ̀ sí wípé a ti mọ̀ pé a lè yára wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta, àwa ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìtìjọ wa pọ̀, a lè yára wa mọ́. Omi pẹ omi bá hó sìn, tẹ gbómi tútù sílẹ̀, tẹ da omi gbóná sí, kò sí possible fún yín láti yọ lọ́tọ̀ọ̀tọ̀ mọ́ pé, ah, gbígbóná ibẹ̀ ni mo fẹ́ yọ, mo fẹ́ yọ kó nù tútù. Ẹ bá ti dà pọ̀. So bí ọ̀rọ̀ àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí nìyẹn ni mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé mo tiẹ̀ ìgbà kan wà tí mo máa ń wò pé, ah, àwọn èèyàn máa fojú ẹlẹ́bọ wò mí o, pé ẹlẹ́bọ ni lágbájá o. Ṣùgbọ́n Ọlọ́run wa, ọ̀rọ̀ ẹlẹ́lẹ́bọ dé, Ọlọ́run yọ kúrò nínú pé ẹlẹ́bọ ni lágbájá. Àwọn èèyàn, àwa gbogbo àwa tá a jọ agitate fún Yorùbá Nation yìí, àti ẹ̀wà rí bẹ́ẹ̀, àríra wa ní ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀kan náà ní gbogbo wa. Ọ̀kan tá a lè jẹ́ yẹn náà ló wù mí kí a máa jẹ́. Ìdí nìyẹn tẹ́ fi wò tí mo fi wò pé gbogbo nǹkan tó bá ti ń jẹ àwọn èèyàn yà tán bá ti ń sọ fún mi, màá máa wá àwọn èèyàn tó ní ìmọ̀ lórí ẹ̀ tí àwọn èèyàn mi ò máa gbádùn rẹ̀. Ṣe rí èébú nǹkan nǹkan kò ní í ṣe wá láǹfààní kankan.
Rárá, A ní ìdí.
Competition ni ó yẹ ká fi kíní yìí ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Competition lórí nǹkan táwa ń ṣe fáwọn èèyàn àti táwọn olóṣèlú ń ṣe fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ṣé wọ́n mọ̀ pé àwa táwa bá ṣe nǹkan ₦10, owó ìlágùn wa, owó struggling wa la fi ṣe. Ó ti yàtọ̀ sí ètò jẹ́ pé owó gbogbo wa, owó àpapọ̀ gbogbo wa tá à ń san fún wọn ní salary ni wọ́n fi ṣe. Ṣe pé yàtọ̀ síra wọn?
Àgbọ́yé.
So bólóṣèlú bá ṣe dáadáa 500,000 síbì kan, táwa bá ṣe dáadáa 50,000 síbẹ̀, 50,000 ti wá yẹn, ó ti beat 500,000 tó lórí.
Bẹ́ẹ̀ni bàbá.
Torí pé 500,000 tí àwọn olóṣèlú ṣe yẹ, owó gbogbo wa ni, gbogbo owó gbogbo wa ni wọ́n ń lò bẹ́ẹ̀. Kì í so àwa dẹ̀rẹ́, struggling ti wá ní 50,000 táwa náà yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá.
So tí àwọn èèyàn tá a bá ti wá mo wò pé n tá a lè ṣe táwọn èèyàn fúnra ara wọn máa wọ́ wà, ó ní bí mo ṣe gbérú yín wáyìí, tẹ́ ẹ là wá lóye, ṣe mọ̀ pé tí ìkànnì mi náà tí ò fi ní mẹ́hẹ, tí ò fi ní sú àwọn èèyàn, tí ò ní jẹ́ pé the same thing náà ń rí níbẹ̀ ní gbogbo ìgbà. Now, mo ní constitutional lawyer kan tí mo tí mo so ìyẹn náà, gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá mi sọ, mi ò tí ì èmi pẹ̀lú wọn ti jọ sọ̀rọ̀ díẹ̀ lórí fóònù.
Ẹ sọ fẹ́
Màá lọ bá wọn náà wọn gbogbo tí jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn, gbogbo tí jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn, torí ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń sùn lórí ẹ̀tọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń sùn lórí. Àdánwò burúkú kan ṣẹlẹ̀ sí ọmọ kan ní ọdún kan ní Kaduna. Mo fẹ́ káwọn èèyàn fi ọ̀rọ̀ ìkọ́gbọ́n ni. Ó wà nínú nǹkan tí mo fẹ́ fi ṣe fíìmù, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn fi kọ́gbọ́n nípa ká sùn lé ẹ̀tọ́ ara ẹni tí ok, bóyá èmi àti èèyàn tiẹ̀ ń jà sílẹ̀ gan tàbí ilé, wọ́n wá dájọ́ mi wá jẹ́ gbogbo tó yẹ kí wọ́n ṣe, kí n sáàfù wọn pé ìdájọ́ rèé o, nǹkan kan o, mi ì ṣe. Wọ́n dájọ́ lénìí, ṣe pé ẹjọ́ tẹ́ dá yẹn ni pé wọ́n gbọ́dọ̀ wó ilé yẹn o, bọ̀ ẹni tó yẹ kémi ò fi hàn tí wọ́n mọ̀ pé wọ́n gbọ́dọ̀ wọlé, mi ò fi hàn. Ẹ̀yin ẹni yẹn lọ wọlé lọ́la, èmi á máa wò pé yes, ó ti dáràn tí àná ni ilé ẹjọ́ sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe. Ó sùn lẹ́tọ̀ọ́ ẹ̀ ni. Àwọn èèyàn ti sùn lé ẹ̀tọ́ wọn tí nǹkan ti bàjẹ́ jìnnà. Torí sẹ́rí ní Yorùbá Nation, mo fẹ́ ká máa educate ara wa. Ọmọ yẹn, ọmọ Ifẹ̀ ni, ọmọ Ifẹ̀, ọmọ Ìbàdàn lémi tí ẹ mọ̀. Àwa adẹ̀ máa ń like, nígbà tí mo wà ní Kaduna, tí mo ń gbé Kaduna, a máa ń like ara wa lórí ní ìrìn àjò. Àwa Yorùbá máa ń like ara wa ní ìrìn àjò tá a bá pàdé ní àjò.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ló máa ń pè mí. Mẹkáníìkì ni ó wá ní mọ́tò kan tó ti gbó, station wagon 504. Mọ́tò yẹn ti gbó, mọ́tò yẹn fẹ́ mọ́ lè máa jábọ́ tẹ̀lé báyìí tí bá ń lọ. Ibi iṣẹ́ rẹ̀ dẹ̀ ní ibi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà sí ilé rẹ̀, ó tó 15 kilometre, ó tó 15 kilometres. So n tó wá ń lo mọ́tò yẹn fún ni pé á gbé mọ́tò yẹn lé láàárọ̀, á gbé lọ bí iṣẹ́. Tó bá débi iṣẹ́, á park ẹ̀. Tó bá ṣe gbogbo tó fẹ́ ṣe, mẹkáníìkì ni, tó bá ṣe gbogbo tó fẹ́ ṣe tán níjọ́ náà, tó bá parí iṣẹ́ òòjọ́ ìjọ́ náà, á fọwọ́ àfọ̀ṣẹ, á tún bọ́ sínú mọ́tò ẹ̀, á tún máa gbé bọ̀ alẹ́. Tó fi mọ́tò yẹn ṣe nìyẹn. Ọkọ̀ wá dijọ́ kan, lọ́pàá jí láàárọ̀ ọjọ́ kejì, lọ́ba dé ta ni ọba rí mọ́tò. Lọ́ba wá bá mi, "Ah, bọ̀dá mi, bọ̀dá mi." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" "Ah, wọ́n ti gbàgbà náà ń lọ." Mo ní, "Wọ́n gbàgbà náà lọ, kí ni ìtumọ̀ yẹn?" "Wọ́n ti jí mọ́tò òun lọ." Mo ní, "Àbó ìyá wèrè, mọ́tò wo ni wọ́n jí gbé lọ? Ọjọ́ lọ wo ibi tí wọ́n park ẹ̀ sí dáadáa, bóyá òfin mọ́tò jí à, bóyá free lọ ni. Ta ló fẹ́ gbé mọ́tò yẹn?" Ó ní, "Ah, ẹ̀gbọ́n mi, ẹ gbà pé level ground ní ọ̀dọ̀ wa ni. Bóun ni mọ́tò ṣe lè bóun ni mọ́tò ṣe lè yí lọ nígbà tí pé mọ̀sẹ̀ ń park ẹ̀ bẹ́ẹ̀ ni?
Mọ́tò ṣe lè yí
Àní wọ́n ti jí gbé lọ." Mo ní, "Ah, wọ́n jí mọ́tò yẹn gbé lọ?" Ah, kò wá yé mi, èmi náà ò rí ibi rò sí pé torí mi ìmọ̀ rísì tán fi lè jírú mọ́tò yẹn. Kò sí nǹkan téèyàn lè fi ṣe. Wọ́n lè even, èmi ò tí ì ní mọ́tò ńgbà yẹn o, ṣùgbọ́n wọ́n lè bún mi kí n gbà, wọ́n lè bún mi kí n gbà. Now mo wá ní, so ti report? Ó ní, ah, so wọ́n tó máa report, wọ́n jí àgbà náà wọ́n gbé, so wọ́n tó máa report. So èmi náà bá dẹ̀ bá argue mọ́, mi bá dẹ̀ bá argue mọ́. Nígbà tó máa di ọjọ́ kẹrin tí wọ́n jí mọ́tò yẹn gbé lọ, báwọn ọlọ́pàá kan ṣe wá sílé láàárọ̀ nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn wá, àwọn SARS, wọ́n wá room and parlour ní gbé. Wọ́n wá kànlẹ̀kùn pálọ̀ ẹ̀ báyìí. Bọ́n ṣe kan ilẹ̀kùn pálọ̀ ẹ̀, ó jí láti yàrá, ó wọ drawers, ó dẹ̀ rú sọ, ó dẹ̀ tó ẹ̀ má dì. So ó dẹ̀ dúró ní ẹnu ọ̀nà. Bó ṣe dúró lẹ́nu ọ̀nà níta níwájú ìta tó bá wọn sọ̀rọ̀, bọ́n ṣe bí léèrè ọ̀rọ̀ báyìí tó dá wọn lóhùn, wọ́n kàn dàbọn bo ẹsẹ̀ rẹ̀ méjèèjì báyìí.
Kábíyèsí lè
Kì í ṣe ìbọn ẹyọ kọ̀ọ̀kan o, wọ́n spray ẹ̀ wálé báyìí, wọ́n spray ẹsẹ̀ wálé báyìí.
Kábíyèsí lè dùn.
Ẹ pé kí ló ṣẹlẹ̀? Àṣé àwọn tí wọ́n jí mọ́tò rẹ̀ gbé yẹn, àwọn olè ni. Wọ́n lọ fi mọ́tò yẹn rob níbì kan.
Àwọn aráàlú yẹn wá overpower wọn, wọ́n wá abandon mọ́tò wọn, sá lọ. Kódà nínú mọ́tò yẹn, wọ́n gbàgbé AK-47 wọn kan wà ńbẹ̀. Àwọn olè yẹn escape. Àwọn aráàlú wá sáà hijack mọ́tò yẹn. Nígbà tó máa wo mọ́tò, wọn rí pé ìbọn wà ńbẹ̀. Wọ́n bá lọ pa àwọn ọlọ́pàá. Nígbà tó dijọ́ kejì, àwọn ọlọ́pàá dé, àwọn ọlọ́pàá wá yẹ̀ wò, wọ́n wá rí ìbọn nínú mọ́tò yẹn. Wọ́n wá wo bí wọ́n ti ń wo mọ́tò yẹn, wọ́n bá purse ńlá kan bẹ̀. Nígbà tó máa yẹ purse yẹn wò, wọ́n bá particular mọ́tò yẹn ń bẹ̀. Wọ́n bá driver's license sí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ mẹkáníìkì yẹn, wọ́n bá ń bẹ̀. Wọ́n rí pé orúkọ tó wà nínú driver's license ló wà nínú particular. Nínú purse yẹn, àwọn photograph passport tí èèyàn máa ń yà kó pamọ́ tí wọ́n bá wọ́n fẹ́ fi ṣe nǹkan kan, ó ya 12.
Passport. Passport photograph.
Passport photograph 12 ó wà nú ẹ̀. Wọ́n tún wá rí i pé ok, fọ́tò tó wà nínú photograph passport yẹn ló wà nínú Driver's license.
ID card. As ID card.
So wọ́n wá wò pé ẹ̀, so wọ́n ti wá wo address. So àṣé àwọn ni wọ́n wá níjọ́ yẹn. Nígbà tí wọ́n wá dé ilé rẹ̀, bó ṣe jáde sí wọn, tán tanná sí lójú, ìdájí ní ẹjú wá ní nǹkan bíi after 4, tán tanná sí lójú báyìí, wọ́n ti rí i pé ẹni táwọn rí yẹn náà ló wà níbẹ̀. Wọ́n wá bí léèrè pé iṣẹ́ kílẹ̀ yìí ń ṣe? Ní mechanic. Ok, irú mọ́tò wo ló ń lò? Ó lòun ń lò 504. 504 rú èwo? Ó ní 504 station wagon. Níbo ni mọ́tò náà wà? Ó ní à, àwọn olè ti gbé lọ níjẹrin, àwọn olè gbé lọ níjẹrin. Níbo ló ti report? Ó ní à, òun ò report o. Ṣe rí òun ò report tó sọ yẹn ni wọ́n fi spray ẹsẹ̀ rẹ̀ àtọ̀tún àtòsí wa rẹ̀. Ẹ wá mọ̀ èyí tó worse jù. Ṣe rí ilé tó ń gbé yẹn? Ilé ẹyọ kan ló wà láàrin ilé tó ń gbé yẹn àti police station. Kọ́kàn move láti ilé rẹ̀ sílé òdì kejì yẹn, kó report pé wọ́n jí mọ́tò.
Bẹ́ẹ̀, kó lọ report. Wọ́n jí mọ́tò.
Ṣe pé bí wọ́n ṣe bí léèrè wípé níbo ló ti report yà, mo report ní police station o.
Kó dẹ̀ fi
Ṣe pé wọ́n á tẹ̀lé lọ bẹ̀rẹ̀ láti lọ confirm pé ṣé lóòótọ́ ni.
confirm.
Bàbá mi, ibi tí wọ́n ti lọ jà yẹn lé ẹgbẹ́ Zaria ni, ó súnmọ́ Zaria ju Kaduna lọ. Kaduna wọ́n ti jí mọ́tò gbé bọ́, ibi tí wọ́n ti lọ jalè ó súnmọ́ Zaria. Bọ́n sáà ṣe gbé lọ nìyẹn o. So later, mo sáà investigate, mo sáà get kóòtù yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní lọ sí kóòtù yẹn. Ọdún kìíní, ọdún kejì, ẹsẹ̀ rẹ̀ tí wọ́n yìnbọn mọ́ yẹn, wọ́n treat ẹ̀.
Dáadáa.
Ó wá dàbí ẹni pẹ́sẹ̀ yẹn ti san mọ́ kinní yẹn. Ẹsẹ̀ yẹn, kinní wá dìde mẹ́ gbákùgbàkú báyìí, gbákùgbàkú, ẹsẹ̀ méjèèjì gbákùgbàkú lọlẹ̀ báyìí. So kò lè rìn dáadáa náà. Now, ọdún kìíní, ọdún kejì, mò ń pòyì o, mò ń lọ kóòtù. Ọjọ́ tí kóòtù ẹ̀ bá wà o, kóòtù yẹn bíi 4 months, 5 months ni wọ́n adjourn sí ẹ. So títí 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 tí ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje, wọ́n tí ìdájọ́ o, wọ́n tí ìdájọ́ o. Now, nígbà tí wọ́n dájọ́, èmi wá lọ bẹ̀. Ìjọ́ tí mo lọ bẹ̀ last, ọmọ kékeré kan tẹ̀lé mi lọ. Tó mo wá sọ fún ọmọ kékeré yẹn pé mo fẹ́ jẹun. A jókòó síwájú kóòtù, àwọn adájọ́ ò tí ì dé, a jókòó síwájú kóòtù. Mo wá sọ fún ọmọ yẹn pé ṣé yóò jẹun? Ó lóun ò jẹun. Ó lóun ti jẹun tán nígbà tó lóde mi yé mi ò ṣe lè jẹun mẹ́yẹn. Èmi wá lọ jẹun. Àwọn complainant case yẹn àti àtìlẹ̀wá yẹn, àwọn náà ń follow case yẹn. So bí mi ti wá lọ jẹun tán, wọ́n wá ń sọ láàrin ara wọn wípé ẹ wèrè tẹ̀ ń wò yẹn o, ara wọn ni o, ara wọn ló máa jẹ́ o, pé láti day one táwọn tí case ti bẹ̀rẹ̀ ló ti ń wá o, pé ara àwọn tó escape ìjọ yẹn ló máa jẹ́, pé ìjọ kan ọwọ́ àwọn ọdẹ tẹ òun náà.
Táwọn tí ń wá sí kóòtù ló náà máa
Wọ́n wá sọ lójú ọmọ yẹn. Ọmọ yẹn ló wá sọ fún mi pé, "Daddy, ìgbà tẹ́ ẹ lọ yẹn, àwọn yẹn ní báyìí báyìí báyìí, nǹkan báyìí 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 náà máa sọ." Bí mi ò sí débẹ̀ mọ́ nìyẹn.
Ẹ̀yà fẹsẹ̀ fẹ́.
Ọdún yẹn gangan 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 ni ma bíi 5 months later sígbà yẹn ni bọ̀bọ́ yẹn kú sí prison yard. Ẹ wo nǹkan, ẹ wo ẹ̀tọ́
Ìjìyà aláìṣẹ̀.
ẹ wo ìjìyà pé kò mọ ẹ̀tọ́.
Aláìṣẹ̀.
Ẹ wo ìjìyà ẹ̀mí. Ẹ wo sẹ́ni tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n palẹ̀ kan náà ní Ìbàdàn. Ẹ wo ìráre tó ráre fún odidi ọdún 7 lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
Ìrora. tí ò
Ẹ wo bí ó ṣe jẹ́, ẹ wo iye ọdún tí kinní yẹn fi wà mẹ́ẹ̀kó tó san, kí gbogbo ẹ̀ tó san mọ́ bẹ̀bẹ̀, láì ṣe pé wọ́n yọta, láì ṣe pé wọ́n sì kan. Now, ilé tó dẹ̀ ti yẹ kó, ibi tó ti yẹ kó complain, Ilé kan ló wà láàrin ilé rẹ̀ àti police station. Ilé rẹ̀ sí police station, ilé kan ló wà láàrin wọn. Èmi dẹ̀ ṣe fi fóróńjọ yẹn pé so ti report wọn, kí wọ́n máa lọ report pé wọ́n gbé àgbà náà wọn lọ kí lọ. So èmi náà mi wàá tó pọ̀ sú ẹ̀ mọ́ọ̀tì mọ́ pé ah no, wọ́n gbọ́dọ̀ lọ report o, torí èmi náà kíní yẹn kàn jáde lẹ́nu èmi náà lásán ni. So later ni mo kàn wá ń sọ fún yọ nígbà tí mo máa lọ ń bá yẹn pé ah, ṣé o lè rántí jọ yẹn pé mo ní so ti report o? Ẹ ó ní níjọ́ tí mo sọ fún, níjọ́ tí mo lọ sí, níjọ́ tí mo kọ́kọ́ bá lọ kóòtù, ó lè rántí jọ yẹn pé mo sọ pé so report case yẹn o, torí àti wàá mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́ ńgbà yẹn. Mo lè rántí bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀sọ́ bẹ́ẹ̀ pé ọkàn mi ò sí ń bẹ̀, pé èmi wò pé mọ́tò tí ò Kankan kankan.
Tí ò wúlò.
So nígbà míì bí lórí ẹ̀tọ́ èèyàn, téèyàn bá sùn, ayé èèyàn máa ń bàjẹ́. Ẹni tó bá dẹ̀ sùn kì í ráyè sùn. Ẹni tó bá sùn ò ní sùn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé mo fẹ́ máa gbé oríṣiríṣi àwọn èèyàn wá síbí láti kọ́ àwa tá a wà tá a fẹ́ wà ní Yorùbá Nation yìí, Láti kọ́ wa lọ́gbọ́n.
Ọgbọ́n lọ́gbọ́n.
Gbogbo ọgbọ́n tá Ọlọ́run bá fi agbára tèmi ká láti mú wá sínú ilé àti táwọn ẹlòmíì náà bá mú wá, yóò jọ jẹ́ ọgbọ́n fún gbogbo wa.
Ìmọ̀.
Tí mo ṣe mú yín wá nìyẹn lẹ́nu.
Ìmọ̀.
Ojú ò ní tì yín.
Àmín bàbá.
Àní fojú sunkún yín.
Àmín bàbá.
Àwọn ọmọ yẹn ó jèrè yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run wàá gbé yín ga.
Àmín bàbá mi.
Ọlọ́run á fà yín lọ́wọ́ sókè.
Àmín bàbá mi.
Now, àwọn èèyàn pè mí nínú orí program yìí tá a ṣe lọ yẹn pé àwọn òrírú ẹ̀ rí o, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ fáwọn lọ́fẹ̀ẹ́, pé ntẹ́lùmíì máa ní lọ́wọ́ tó máa ní ẹni tí nǹkan bá ń ṣe, wọn ó gbé wá sọ́dọ̀ mi, tí ò ní sọ jáde, tí ó sọ pé òun ní pé gbogbo ẹ̀ lè sọ lórí ètò. Ok, nígbà tẹ́ ẹ sọ pé tẹ́ bá mi lè, tẹ́ bá fi mi lè, táwọn èèyàn kan dẹ̀ ti ṣe, tọ́lọ́ ń dẹ̀ ti fún wọn ní ìgbàlà. Àwọn èèyàn bíi mẹ́ta náà ló ti pè mí bẹ́ẹ̀ yẹn tán sọ yẹn fún mi. Now, nígbà yẹn, ṣé ńgbà tẹ́ wá sọ síta yẹn, ṣé ẹ wàá aláṣọ wọ̀ mọ́ báyìí ni nítorí pé ẹ ti sọ síta?
Rárá o.
Ṣé ẹ̀rọ jẹjẹ mọ́?
Rárá sà.
Ṣé ẹ̀yin náà tó fẹ́ ti fẹnu ara yín sọ fún mi pé àwọn èèyàn kan send owó sí yín?
Bẹ́ẹ̀.
Àwọn tó ń sẹ̀ send owó sí yín yẹn, ẹ kì í sẹ́yìn rẹ̀ ṣoògùn fún wọn.
Rárá.
Ẹ kàn sọ pé tá a bá ti tá a bá ṣe olóyè sí nǹkan báyìí, ó máa lọ. Wọ́n dẹ̀ try ẹ̀ wò ó, dẹ̀ rí bẹ́ẹ̀.
Ṣiṣẹ́.
Wọ́n dẹ̀ decide pé àwọn èyí ṣe alájẹsẹ́, àwọn fẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Bówó yẹn tiẹ̀ ti wulẹ̀ ó kéré mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹni tó send 20,000 sí yín, tí ó bá jẹ́ pé bó bá jẹ́ millionaire ní, millions ni ó send sí yín.
A ṣe jù bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni bàbá.
Ó lè jẹ́ pé ó lè jẹ́ 30,000 ló ní lọ́tún send 20,000 yẹn bí tinú ẹ̀ tó dè yẹn náà.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
So àwọn èèyàn ò kì í mọ̀ pé oore wà nínú oore.
Wà nù rẹ̀.
Yorùbá sọ pé oore lóore wọ́tọ̀. Ìwọ tó o bá lè ṣoore, wàá róore gbà. Ìwọ tó o bá lè ṣoore, ẹ wo àwọn àtàgbésí ayé mi kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tí n bá ń gbà àwọn èèyàn wá báyìí, tí màá máa fi parí ẹ̀ láwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi gangan gangan gangan. Èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀, kò yẹ kí n wà lórí ilẹ̀ pẹ̀lú mi. Àìmọye ìgbà ni ikú ti fò mí, tèmi náà mọ̀ pé ikú ni ó kàn fò mí ni, gbọ́ Ọlọ́run kan gbé fò mí ni.
Kábíyèsí.
Tó ti yé yín. So mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín.
Àmín bàbá.
Màá wá fi àsìkò tó ń sọ fún yín sìn, màá lóòrèkóòrè ni màmá wa gbé yín wá báyìí. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni orí nǹkan kankan láti sọ̀rọ̀ báyìí? Tí n bá tó ti rí nǹkan míì tí mo tó fẹ́ káwọn èèyàn mọ ìṣòro tó wà ń bẹ̀, bá a ṣe lè sá fún un, bá a ṣe ní kọlù, bí ò ṣe lè kó bá wa, bọ́ bá a bá ti ní n tá a fi lè wò ó, n tá a fi lè wò ó láìsàn. So màá tún máa pè yín wá. Kò dẹ̀ ní wù mí kẹ́ ẹ ṣe a ńgbà tẹ́ ẹ̀ tọ́lọ́hún ti jẹ́ kẹ́ ẹ láhùn àti fi nǹkan tẹ́ ẹ ní tọrọ yẹn, kò ní wù mí kẹ́ ẹ ṣahun time fún mi. Ojú ò ní tì yín. Mo fẹ́ kẹ́ ẹ bá mi promise àwọn Yorùbá Nation pé gbogbo ìgbàkúgbà tí n bá fẹ́ gbé yín wá, tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ liberation yìí náà ni, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, pé ẹ jẹ́ wá. Kẹ́ ẹ dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, torí àwọn èèyàn ń ṣe dáadáa fún mi lórí ètò yìí o. Àwọn èèyàn ń ṣe dáadáa fún mi o. Bá àwọn èèyàn kọ̀ọ̀kan ṣe ń send nǹkan sí yẹn náà, àwọn èèyàn kọ̀ọ̀kan náà ń send sí mi náà o. Àwọn èèyàn ń send sí mi o. Ẹ bá mi lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ bá mi ṣàdúrà fún wọn, ibi tán ti mú un kó mọ̀ tán bẹ́ẹ̀.
Ah, ẹ ò ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ Sokoti TV, àmọ́ dúpẹ́ lọ́wọ́ yín o, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń pè náà, a dúpẹ́ o, àmọ́ lóore o. Ẹ rí wọn ní Yorùbá ní yiniyini kí Kẹ́ni ṣe mí.
kẹ́ni sì mí.
Ẹ rí ẹ àtúpà mi wájú ẹ̀yà gbà ẹ, inú mi dùn, ẹ ṣe, ẹ tún máa rí mi ṣe o.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí ohun táwọn náà gbé dání nísìnyí, oore tẹ̀ ń ṣe fún wọn, àwọn náà tún ṣe síbì kan, inú mi dẹ̀ dùn sí i.
A jọ máa jàǹfààní fúnra wa. Ìgbàkígbà tẹ́ bá ń pè wá, àwa náà máa jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èmi tuntun ní ìmọ̀ràn ní ibi tá a sọ dé lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Ẹ tó bá ń wá ọmọ àkọ́kọ́, ẹ jẹ́ kó gbìyànjú. Ó ṣe kò ṣe lójúmọ́, ọkọ àtìyàwó ó gbọ́dọ̀ máa mu at least 2 litre omi. Wọ́n gbọ́dọ̀ máa stay hydrated. Wọ́n pè ní kí wọ́n máa stay hydrated. Wọ́n gbọ́dọ̀ máa mu omi At least lójúmọ́.
2 litres.
At least omi mímu lójúmọ́. Then lára ohun tá a sọ, a sọ̀rọ̀ nípa exercise. Then ẹlòmíì tún wà tó mọ̀ pé nǹkan tó ń ṣòun yìí, bí àwọn kan kò kàn yé òun ni, kì í ṣe pé kankan ń ṣe òun, ọmọ ni ò kàn wá. Àwọn ìgbìyànjú kan náà dẹ̀ wà tá a gbọ́dọ̀ gbìyànjú fúnra wa lórí Yorùbá Nation. Ewé kan wà tí àwọn Latin máa ń pè ní Sida acuta, Yorùbá máa ń pè ní ewé òṣẹ́kòtù.
Ọ̀sẹ́kòtù.
Kí Ọlọ́run gbà fún wa. Ẹ jẹ́ kí a gbìyànjú àwọn nǹkan bẹ́ẹ̀. Ìyanu wà nínú nǹkan tó pọ̀ o.
No, ẹ sọ délẹ̀ o, ẹ sọ délẹ̀ o, ẹ sọ ewé òṣẹ́kòtù yẹn délẹ̀ o.
Ìyanu wà. Ẹ rí ó dáa tó bá jẹ́ lóbìnrin ní sísè, ní mímu, pẹ̀lú àṣẹ Ọlọ́run àti nǹkan ò dẹ̀ ṣe onítàn, mo mọ̀ pé òun náà á pè, á dúpẹ́ o.
Ewé òṣèpòtú yẹn, kéèyàn máa ṣe é.
Ó dáa. Àwọn ṣe rí àwọn fertility boosting plant pọ̀ tọ́lọ́run fi rọ Yorùbá lọ́rùn. Màá kàn sáré chip in ọ̀rọ̀ kan sìn. Ṣe rí ìlú kan wà ní New Zealand. Ọ̀gá adájọ́ kan láti ara ètò yìí náà làwọn náà ti pè mí. Ọ̀gá àgbà obìnrin làwọn náà, lọ́ọ̀yà ni wọ́n, constitutional lawyer ni wọ́n ní New Zealand. Wọ́n jẹ́ kó yé, kó di mímọ̀ pé Yorùbá a sọ ní àkọ́kọ́ program tá a ṣe pé a ní àwọn kankan táwa náà kì í mọ ìwúlò ẹ̀. Bàbá, àwọn igi kan wà ní New Zealand tó jẹ́ igi tó ń so èso rere tó fi ń ṣe ìwòsàn. Wọ́n ní tó bá dédé débẹ̀, tó bá gé, prison term ni wọ́n lè tìyàn mẹ́wọ̀n. But níbí yìí, irú àwọn kan bẹ́ẹ̀ yẹn aṣọ ní lásán, èèyàn lè máa suffer bí kí irú ewé náà wà lẹ́gbẹ̀ẹ́ jẹ́ pé kódà ó fẹ́ gbó. Fertility plant fún rẹ̀ tún wà tó jẹ́ pé níyẹn ewé àkókò.
Ewé àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ó ní ohun tóun náà máa ń ṣe nínú wíwọ́ ọmọ. Tí wọ́n bá ní unexplained fertility tó jẹ́ pé kò kàn lè explain, àwọn kan wà láwọn nǹkan tó jẹ́ simple tó jẹ́ pé ẹlòmíì lè lò. Gbogbo àwọn tó dárúkọ tẹ́lẹ̀ pé ẹlòmíì need vitamin D, calcium, magnesium, púpọ̀ náà àwọn ewé yìí náà ní àwọn natural supplement nínú. Àwọn ewé yìí ní natural, ó ní natural supplement náà. Ewé wà tó ní vitamin C, ewé wà tó ní vitamin D, ó wà tó ní natural supplement. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí ṣé lórí tọ ọmọkùnrin tó yẹ pé maca root gan, ìyẹn bàkà, ó níṣu tó ń ṣe, ó níṣẹ́ tó ń ṣe fún àtọ̀ ọmọkùnrin. Bẹ́ẹ̀ tá bá ní nǹkan tá a mọ̀ wúlò ẹ̀, táwa gan ò lè fi ṣàánú ra wa. So èmi jẹ́ kó yé yẹn, olólùfẹ́ Ṣòkòtì TV, ó ètò tí bàbá gbélé, ó ti kọjá kakàn wo ká sọ̀rọ̀ nípa Yorùbá Nation nìkan ni. Ibi táwọn ń lọ kò ju pé tí Yorùbá Nation bá délẹ̀, kí gbogbo ọmọ Yorùbá láǹfààní ìwòsàn kan jẹ́, láǹfààní òmìnira kan jẹ́. Ọlọ́run á tún máa gbà fún wa, máa gbà fẹ́yìn náà tẹ́ ṣe o.
Ẹ ṣé. Ẹ ṣé, dókítà, ojú òní tì yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ẹ máa bá mi subscribe. Nípa pé ẹ subscribe, òun lè fi máa lè máa bá mi share àwọn kìíní yìí.
Dẹ̀ máa share Page.
Nípa pé ẹ̀ ń share rẹ̀ ní ó fi tẹ àtẹrú àtọmọ lọ́wọ́, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn nǹkan tá a ti wá solution fún lè ní tó jẹ́ àìlera fún, ṣùgbọ́n kò ní lọ́dọ̀ wọn. Wọn ní láǹfààní àti mọ̀ pé tí n bá mú ordinary ewé yẹn, tí n bá sè é, tí n bá mu omi rẹ̀, yóò fún mi ní ìwòsàn. Wọn ní láǹfààní àti mọ̀. Ìdí nìyẹn tí mo fi máa ń pariwo pé kì í ṣe pé torí owó tèmi máa fẹ́ rí nìkan lórí ọ̀rọ̀ YouTube ni mo ṣe máa ń pariwo pé ẹ subscribe fún mi, ẹ subscribe kí àwọn nǹkan tá à ń sọ yìí kó lè débi tó yẹ kó dé. Tó bá jẹ́ pé ń sìn àmọ́ àwọn tó ní infertility yìí ni, a lè sọ pé òkè o, tá a bá ti ṣe tán sìn, kí n send ẹ̀ sí fóònù wọn. But nígbà tá a dára wa mọ̀, nínú pé àdára wa mọ̀ yìí, nígbà tí nǹkan yìí bá circulate náà ni gbogbo wa máa ní àǹfààní àti rí. Ẹ máa bá mi share, ẹ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ máa bá mi subscribe. So subscription yín yẹn, ó máa nígbà tí ẹ bá subscribe, ẹ notification ó ti wá pé ah, a tún ti upload Nǹkan kan o, ẹ̀yin náà láǹfààní àti rí. Ìgbà tẹ́ ẹ bá láǹfààní àti rí, ẹ láǹfààní àti bá mi share ẹ̀ fáwọn èèyàn. Ojú ò ní tì yín o. Kó tó di pé a tún mú nǹkan mi wá sí ojú ìwòran yín, Yorùbá Nation á tẹ̀ wá lọ́wọ́. Sẹ́rí, èmi ò máa sọ, èmi ò fẹ́ máa bá wọn sọ Yorùbá Nation now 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 ní ma cut cut. Sẹ́rí, èmi ò fẹ́ Yorùbá Nation now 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 now. N tó ń fa ìkánjú nìyẹn. Ìyẹn kánjú lá ọbẹ̀ gbígbóná. Tá a bá kánjú lá ọbẹ̀ gbígbóná, á jó wa láhán. Tí ọbẹ̀ yẹn bá wá tutù, àwọn tó ti bó kò ní í ṣe é jata mọ́. Ṣe rí, tá a bá ti pé Yorùbá Nation, no going back is enough.
No going back.
Yorùbá Nation, no going back, títí tí ó fi tẹ̀ wá lọ́wọ́, àlẹ́ àpadà sẹ́yìn.
No going back.
Ìyẹn ló important. Ẹ jẹ́ ká follow trend process yẹn. Ṣe mọ̀ pé àwa ò fẹ́ para wa gbà á?
Bẹ́ẹ̀ni.
Process dẹ̀ wà nílẹ̀. Téèyàn bá ti lè para wọn, process tó ní the second one, process yẹn là wà, the proceeding yẹn ni kẹ́ ẹ jẹ́ ká follow. Tó ti yé yín, àwa Yorùbá Nation, no going back.
No going back.
Ojú òní tiwa.
Àmín.
Ẹ ṣé gan, thank you.